Chicken, then from shrimp. So, Hello guys, welcome back to Follow. Lénìí ohun tá a fẹ́ sè náà ni ọbẹ̀ ẹ̀gúsí. Mhm. Ọbẹ̀ ẹ̀gúsí, egusi soup and moringa. Okay, this so let me show you gbogbo tí gbogbo tá a fẹ́ lò. So let's go there. Let me show you everything from A to toe. So iyọ̀ la fẹ́ lò lélẹ̀, ẹ̀gúsí lélẹ̀, stock lélẹ̀, omi, meat àti kí náà ìporúkọ ẹ̀ àti ṣákì. So this is the stock. So I have to remove all this. This one is seasoning cube, Maggi. This one is oil, palm oil. I always mix it together. This is the moringa. If you know, you know. Òun ni moringa yẹn jẹ́. Blended crayfish lélẹ̀, onions wà lélẹ̀. The reason why tí onions fi pọ̀ ni pé mi ò blend onions mọ́ ata yìí. So this is our onions, this is our pepper, tàtàṣé, then rodo, hot pepper. This one is the ginger. Oh, no, why don't I need ginger? Garlic jàre. I don't like ginger inside the soup. So this one is garlic. This one is bitter leaf and scent leaf. So bitter leaf and scent leaf lélẹ̀. Ẹ ti rí. Eléyìí ni locust beans, irú. So this gbogbo tí gbogbo tá fẹ́ lò lélẹ̀. This one is meat. This one is pọ̀nmọ́. This one is abọ́dí. This one is chicken. And this one is shrimp. Àbí kí lẹ máa ń pè é? This one is shrimp. So this is what we want to use. So this one is our egusi. I mean, this one is our pep. I mean, this one is our spinach. So I've already boiled some. Then I don't boil some. Spinach ó máa ń ní omi tó pọ̀. So mi dẹ̀ fẹ́ kó omi pọ̀ jù nínú ẹ̀. Tí bá ti máa fomi sí, á jẹ́ pé mi mo fomi sí fúnra mi. So á jẹ́ pé èmi mo fomi sí fúnra mi, fúnra mi, jẹ́jẹ́ ara mi. So torí ó ti máa ń lómi jù, so I have to boil small. Then the other one, I don't need to boil it. So let's get started, guys. If you are not subscribed to Follow Family, what are you waiting for? What do you get on? Subscribe now, like now, and share. Okay, so this is our pot. So let's get started. So guys, now ẹni máa rójú mi mọ́. So pot lè máa focus lórí nísìnyí. So mo ti lọ wọ apron mi, mo máa ń gbàgbé ẹ̀ ní kò tí ì mọ́ra, so I have to wear it now, okay, so that kò ní splash sí gbogbo ara wa. So let's get started, guys. Okay, omi sì wà náà tó yà wà ń bẹ̀. Red oil la kọ́kọ́ fi sí yẹn. But I think you guys can see what I'm doing. Let me see, maybe this light will help. This is still help. So I always mix my this thing together. So a máa jẹ́ kó gbóná díẹ̀ ká tó da àwọn nǹkan tó yẹ ká dà sí. So now ó ti gbóná níwọ̀nba díẹ̀. So let me just start from here. Ginger, I mean garlic. So then onion. Don't worry, my hand is clean, everything is clean, clean. Okay. Yeah. So salt wà ní. I'm just putting little because egusi kò need too much of salt. So then let's wait until it's fried for a minute. So mo ti jẹ́ kí àlùbọ́sà yẹn àti ginger, garlic yẹn kó ṣe díẹ̀ àti iyọ̀ yẹn. So now it's time to add our pepper. Don't forget this pepper, there's no tomato, àfi tomato sí o. No tomato at all. So if you like, you can put it, but for me, sometimes I put, sometimes I don't. So that is it. So This dustbin, when I use it finish, then I can pack everything. I just put it like this. Yeah, so I want to gbogbo tí gbogbo lókun side mi. So I've already have the pepper. So let me add my two seasoning cube. Two is okay for me. Let me add little salt before returning this thing. It's okay. So you stay here. Then I have my seasoning cube. Add two. One and one, two. So this is it. I already had the two. So let me clean my hand. I'll come back for that. So this is our iru. So see it. So I've just had everything now. I don't have time to be waiting for this. So you can see it. You like what you see? Oh? So let me hide. Yeah, hide it there. In fact, I fast there. So edé wa lélẹ̀. Jẹ́ kọ́kọ́ fi díẹ̀ sí náà. So later, then I'll add the remaining one. Okay, so this is it. So let's test you. Perfect. So now it's time to add bitter leaf and scent leaf. So I just want to put this one there so that àwọn kinní tó bitter leaf yẹn, ewúro yẹn, gbogbo kinní àti soak sí inú ẹ̀ dáadáa. So that's why I'm doing this. So then I will not cover it to cook for a while. So this our egusi. This is our stock meat. So I'll just add a little, then I will now mix because I want to be putting it small small. So I just want to do it like this. If you like feel me, you can blend it with water. But for me, I said, okay, let me do this like this, like this, like this. So like this is okay for me. I'm doing it now. So this is it. So ó yẹ ká ó kú ká add egusi wa sí. So I'll just be putting the egusi small small. So this is the stock water, you see. So I've already poured small. Mo ti da díẹ̀ nù ńbẹ̀. So I'm not using everything before. So I'll just be doing it like this. You see, I'm doing it like this. Like this is always take time, but I just wish to do it. So this is how I'll be doing the egusi one by one. So mo ti, I mean, mo ti ṣe ẹ̀gúsí yẹn, mo ti cut ẹ̀ small small inside. So this is it. Ẹ wo bí ẹ̀gúsí yẹn ṣe dúró lẹ́yọ kọ̀ọ̀kan, but ó sì máa dissolve díẹ̀díẹ̀. So ó sì máa dissolve díẹ̀díẹ̀. See? So a máa gbé kaná, I mean, a máa cover kó fi ṣe díẹ̀. Ṣó yé wa? Mo mọ̀ọ́mọ̀ ro ni, kò yẹ kí n ro, so that àwọn kìnìyàn lè ṣe, but mi fẹ́ kó dì tí gbogbo ẹ̀ kàn ṣe kùndùkùndùkùndù síbẹ̀. So that's why I just have to turn it a little bit. So then I will now add the remaining crayfish. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. So nothing must waste. Then I turn it like this. So you check, maybe it's okay or ó sì need anything, but mo sure kò need anything more. So let me see. Tó bá máa need iyọ̀ ló máa need àti Maggi tíntínní. So this is our moringa. You can see it. So just have to add one spoon of moringa. Before you judge, just go and check irú iṣẹ́ wo ni moringa ń ṣe lára. Then how to use it. You can drink it with hot water. Just hot, then when the water cools small, then you drink it. You can mix it with your semo. You can make it as your, what is it called?
Like all those paracetamol medicines, so you can do it like that as well. So this is it. Then let me add my all this pepper before I add the all the this thing last. So ẹ ti rí bẹ́ẹ̀ yẹn, àṣẹ ṣe nù. Everywhere a fi ṣe kí ni, a fi ṣẹ̀gẹ̀ mẹ́ǹgẹ̀. So okay. Turn it or you press it. Anyone, ó ṣáà ti débi kan lára. Ó ṣáà ti ṣe kan. So this is it. So see how it look like. I've not even had it, all the meat, everything. I've not had it. So just let's ah ìpè. Ẹ jẹ́ kí lè jiná díẹ̀. So bá ti jiná díẹ̀, then we'll add everything that I want to add and check. Maybe everything is okay or maybe everything is perfect. Ẹ̀yin tẹ́ máa dáná, tẹ́ máa lu kíní, tẹ́ máa dáná lọ́wọ́. Bó lẹ ṣe máa ṣe kò jó yín lọ́wọ́ wà torí ẹ máa ṣe bá wà ju ọwọ́ mi bàjẹ́. So let's wait a little. So let me put small tin tin salt, see, tin like this. Then half of seasoning cube, half pim pim. So this is where I put the remaining half. I do it so. No, no, wait, come here. So I cut it like this. Then I put the half. So this is how I always do it. So the half will be here. So now it's time to add everything. Then after then, to the jiná. So let's start from meat, from pomo, from shaki, from chicken, then from shrimp. So you have to turn everything together. Don't worry, you So you turn everything together like this, like this. So ọbẹ̀ egusi wa with moringa is ready. So you can see it. Pam, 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 pam. Can you see it, guys? So ó ti ṣe kí ni? Ó ti jiná. You can see it very well, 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 well. So ó ti jiná bẹ́ẹ̀ yẹn. So everything ti ṣe kí ni? Ó ti ṣẹ̀gẹ̀ mẹ́ǹgẹ̀. So ó ti ṣe kí ni? Ó ti jiná. So sẹ̀mó tá a fi push lára là ń rò lẹ́gbẹ̀ẹ́ kan bí. So sẹ̀mó tá a fi push ẹ̀ nìyẹn. I think the semo is getting jóná. So this is the semo that we want to use. Wow, it's getting jóná. So we are making low enough here. So this is the semo that we are going to use to eat the egusi soup. So guys, this is it oh. This is semo and the ọbẹ̀ egusi. So it's time to test with semo. Let's test with them. Ah, let's test with them. Tẹ́jọ́ bá ti pọ̀ jù náà tẹ́lẹ̀ náà. Let's test our egusi soup with semo. Ẹ̀rí ó ṣe ń yẹ eruku ẹ̀rí. Ó ń yẹ rẹ̀ tẹ̀lé rẹ̀, ó ń yẹ eruku lálá. Ẹ ti rí. Ó ń ṣe kí ni? Ó ń yẹ eruku lálá. Ó ń yẹ eruku lálálá. Ó máa gbóná o. Jẹ́ n fi, àbí kí n sọ pé ó gbóná o. Jẹ́ n faṣọ tẹ́ ọwọ́ ẹ̀. So, ẹ wá jẹun o. Come and join me and eat o. Let me see. Very, very sweet o. You won't even know that moringa is inside this soup o. This egusi soup, you won't know that moringa is there. Yes, and moringa is good for body. So, nǹkan táwọn ọmọ mi máa ṣàjẹ́ nínú kìnìún nílé. Ẹ̀kọ́ náà máa ṣàjẹ́ nínú ọbẹ̀ yẹn. So, Gbóná. So, if you not follow us on Follow Family, follow us, like, share, comment, and subscribe to Olówó Family so that wọ́n máa mú oríṣiríṣi wá fún wa. Okay? So see you. Bye.